Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Leader kan ní, leader kan ní, leader kan ní, leader kan ní, leader press, leader, leader, èmi náà leader from Ìlọrin. Tó Ọlọ́run wá kó àti ọ̀yìn wọ́n bá yẹn gbogbo ẹ̀yán yẹn. Ọlọ́run kọ́ kẹ́ Àdíjà.
Àmín.
Ọlọ́run mọ́ ní Àdíjà là.
Àmín.
Ọlọ́run mọ́ wàhálà Àdíjà.
Àmín.
Gbogbo èyí tá à ń ṣe àti bọ́lọ̀ ti ní kẹ́yìn rẹ̀ ọmọ rí bó ti kú yìí, Ọlọ́run sọ fún ọ ní pé mo gbàbọ̀ yá rẹ.
Allah.
Mo gbàbọ̀ yá rẹ lọ́lọ́run fi ń júwe fún ọ. Fún wa ní 1.5. Wọ́n mẹ́rin wọn kọ́kọ́ fẹ́ gbọ́n jẹ́ ìwí ni lọ́jà ń dákẹ́ ní pàṣọ ẹgbẹ́ yìí náà ní àhà. Ìlà bí lórí fún wa. Sọ ọmọ ilé ni wọ́n. Sórí ọ̀dà àlè ìyàwó alákò olóòótọ́ o, àmọ́ lọ́run kí ọ ọmọ tó sì ń lè mí dákọ̀ 1.5 fún wa ní three three tó pé lórúkọ ìyá mi Àdíjà tọ́tọ́jú mi, ọ̀fẹ́ nu fa fún mi, ọ sì ṣàdúrà pé máa lọ ayé ọ yìí ọ kọ́dà kí á máa náà yìí ọ ìyá àwọn tọrọ bẹ́ẹ̀ lọ fún wa 3 million. Ọ̀rọ̀ máa ń sí bí Àdíjà tó kúrò ra àwọn ìṣe àwa náà tó sì gbé kì í ṣe pa àgànù wa.
Ọ̀tá mọ́mì mi ó ti dọ̀tá mi. Mo wájú rẹ̀ ní sábì tọ́ màmá mi lọ.
Wá wá báyìí. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àdàgbọ́n ńgbà.
Ọ̀rọ̀ máa ń tí mi Àdíjà Kùbùrà ló ká mi lára jù láyé o. Tó bá fẹ́ mi bá mi fẹ́ mọ̀ sí mi. Ọ̀tá mọ́mì mi ó ti ìdọ̀tá mi o. Gbowó dúró mi sátì tọ́ màmá mi lọ. Toró ń lọ lọ́kọ̀ tó wá pàṣẹ wáyé. Èmi lọ́mọ Àdíjà. Màmá mi nìyẹn. Ọ̀gá mi nìyẹn. Àyà Adétọ́lá bí èsì tí yóò ta ní jẹ́ Pasuma ẹsẹ̀ mo dúpẹ́.
Kí ni ha lówó dá? Àwọn ọmọ tó sẹ́kù lọ fún wọn three. Ká máa pín wọn ara wa lọ́wọ́. Fún wọn three. Sáré you are welcome. Ó jẹ́ màá rí àwọn ṣàdúrà lóde. Ọmọ ìyá gangan nù. Ẹ ọmọ ìyá nù. Owó ọmọkùnrin yìí gbowó rẹ̀, gbowó rẹ̀, gbowó rẹ̀. Alatik problem tọ máa bọ̀ wájú wa ní Alatik dà ẹ pé Alatik wa ẹni ọmọ bọ̀ wá. Ẹ bá ń gbé sí àfún Sarula Alatik ní problem tọ Alatik. Adékùnmọ̀bí à ń bẹ lọ́dọ̀ Pasuma, bàbá ní akọwọ́bọ̀ ọ̀rọ̀ ya Pasuma ó sùn yálà jẹ ẹkún ní ìlú ni.
اليوم عندي جوهر وحرير.
Pàṣọ ìyẹn ní ìyẹn ní bàbá ní aláyé máa fìfo láyé.
اليوم عندي.
Wọ́n bá ń jáde lọ nísìnyí, ntí ó pààyàn ìyá mi ó sì máa júwèé fún yàn. Ó ní bàbá ti ń lọ ọwọ́ bẹ́ẹ̀ ni èyí kọ́kọ́ tún aṣọ rẹ sí bẹ́ẹ̀. Ó sì mọ̀ pé bẹ́ẹ̀ bá wọ bẹ́ẹ̀ ni èèyàn ó kù bẹ́ẹ̀ bá jáde bẹ́ẹ̀. Ìyá ẹni ò ní tàyàn sẹ́nu kú láyé láyé.
اليوم عندي جوهر وحرير.
Ṣéèkù Lílábí, president àwọn afáàní Pàṣọ. Ìyá ẹni ní ìyá ẹni. Bí ìyá bá ti kú ẹ̀ góòdì ó ti wò ó ní ìtò ọgbọ́nù odò nù ní ìsìn lọ down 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 kò tó wá kèmí.
اليوم عندي جوهر وحرير وهي الفلاح لابنها وسرور.
Adékùnmọ́bí, nígbà yẹn èèyàn bá ti kú, ẹni lẹ́kùn tá à ń sí wọlé tá à ń sí jáde, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lọ́dọ̀ Pasuma lónìí, ẹni lẹ́kùn ilé tó fòfo.
وهي الفلاح لابنها وسرور. وهي الفلاح لابنها وسرور.
Ìyá ni ó jí lóru, àfáàní lábí.
Yóò sì jí lóru. Àníwọ̀ Ọlọ́run, mo bẹ̀ ọ́, mo dá arun mọ́jú, mo bẹ̀ ọ́ lérí ọmọ yìí àtàwọn yòókù ẹ̀ tí mo bí. Dákun, èyí tó ṣe látùpọ̀ yìí, má fọ́ máwọn yòókù ẹ̀ lójú. Ìyá ní tọrọ báwọn.
الأم بحر لا تجف مياؤها.
Adémọbí ìwúlò.
الأم بحر.
Odò tẹ̀yàn máa ń wẹ̀ nú ẹ̀ kò ní gbóná, kò sì ní tutù jù. Tìrì lẹ́dà ìyá ni.
الأم بحر لا تجف مياؤها.
Bàbá ti níyà láyé máa káwó ké káwó lẹ̀ òfìfo láyé.
الأم بحر.
Njọ́ ìyá mi kú, àwọn kan ní ẹ má sunkún mọ́. Wọ́n ń ta ní wíwá. Ẹ jẹ́ ń sun ẹ sì gbọ́dọ̀ tí ń dì í. Mo jókòó, ẹ gbọ́dọ̀ tí ń dì í. Mo wá takú tì í. Ń kíìsì ẹlẹ́lẹ́mbẹ̀rún náà. Ń kíìsì ọwọ́ ẹ̀, ń sì kíìsì ètè ìyá mi. Ó ti kú wa. Táwọn fẹ́ rí tí ọjọ́. Àìgbé ńlẹ̀ tí wọ́n ti ń gé ńgbà náà, ẹ lọ gbá pẹ̀lú bọ́ wá kí wọ́n wá bẹ̀rẹ̀ lọ́la ọ̀rọ̀ ní káwọn èèyàn ti máa jẹun. Ń bá rẹ̀ nìkan tó bá gbé àpò èlùbọ́ kù sí káwáyì. Àfikọ́ tá lára mi o, bí bàbá tá lára mi gbọ́dọ̀ ní kíní kan. Ọlọ́run ìtúrí mọ́, bá a bá sò kanu á lọ rà mí. Bí mọ́tò bá bàjẹ́ tá a bá lówó wọ́n gbé mi dé nísìn lẹ́nu bí ilẹ̀kùn tí ó sì yìí. Àmọ́ bí ẹni bá kú ọ̀tán.
الأم بحر لا تجف مياؤها.
Pasuma Alabi orí ìyá lọ ṣàdúrà, àdúrà gbà.
وقت الضرورة لابنها لا تصير.
Gbogbo ẹ̀yin afáàdé ń bẹ ní bọ̀rọ̀ kìíní. Bẹ́ẹ̀ yẹn bá ṣàdúrà kó ṣàdúrà rí. Anábì Zakariya, Zakariya.
عليه الصلاة والسلام.
Ọbẹ̀ lọ́wọ́ ọmọ. Ǹjẹ́ kó ọmọ wo lòún wá fẹ́? Ó ní wọ́n Ọlọ́run, ọmọ agbẹ̀yìn tẹ́yìn sí ni ó fún un. Ọlọ́run bọ Khadija ìyàwó ànábì ní agbẹ̀yìn tẹ́yìn sí nísìn àbí ògùn. Ìrántí ìyá mi ní í ṣe yìí o, àti gbogbo àwọn àtàntí wa náà, ìrántí ìyá wa. Ọlọ́run wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Rántí ìgbà tí Zakariya nada rabbahu nidaan khafiya.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin tẹ́ bá ní ìyá àrà tó bá wù yẹn máa dá àwa là ní tẹ̀lé.
بسم الله الرحمن الرحيم.
Ọmọ alọ láì wẹ̀yìn wò, ìyá rẹ̀ á ní máa lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run yìí sọ tẹ̀sùbá lẹ̀, nǹkan kan ò ní sí ọ. Bí n bá ń ṣe gbẹ̀rún èèyàn kò ní sí ọ. Ìyàwó ànábì tí ó gbé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ nínú kòtò ni. Òun nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá fardan. Bí a bá ń bẹ láyé àjà kílẹ̀ tó bẹ́ẹ̀ ẹ ẹlẹ́kì bá yín pàrọ̀ fóònù yìí, ẹ dúró, ẹ ní sùúrù. Ẹ ló fún mi ní iPhone ẹ the last kìíní yìí tó yes wọ́n mú bọ́ nù ní mọ́ òun ni màá ní ká wọ́n gbà ká bá yín sí gbogbo tó bá yẹ tẹ́lẹ̀ sí lórí ẹ̀ ọ̀sẹ̀ tó sì bẹ́ẹ̀ fún mi.
ذكر رحمة ربك عبده زكريا.
Ẹ̀yin afáàlẹ̀ jókòó yìí, Ọlọ́run ní rántí ìgbà tí Zakariya ń sọ fọlọ́run ọbẹ̀ nìdá àn ń pè Ọlọ́run, nìdá àn ń pè Ọlọ́run. Ìwà ń bẹ̀ xàfíjà ìjẹjẹ ọ̀pọ̀ sínú kọ̀rọ̀ kan. Wọ́lọ́run bọ̀mí ló mà ní tí bímọ Ọlọ́run wọ́n jẹ́ ń pasán nílé ọba pé tiẹ̀ yọ ránṣẹ́ bí tọ̀wọ́ pé tiẹ̀ ránṣẹ́ eléyà ní bá sí tú lọ́ba mi ra kíní wá eléyà ní wàsí bá mi jẹ́ kíkiní Ọlọ́run èmi Zakariya ìlẹ́ni tí wọ́n pè.
قال ربي إن
Ọlọ́run mo wá wo ọ̀ràn mo wá tó ń pè mí ní Ọlọ́run wò bọ́ọ̀ bá ń bẹ lọ́run tí o ti dọ̀ Ọlọ́run mọ̀jẹ̀ oṣù ọmọ ọbẹ̀ Ọlọ́run ní ìdálóhùn. Mo wá wo ọ̀ràn ó ti wá ọwọ́ àfi pé 120 years, 120 ọdún ni mo tó wá dà níbi Zakariya lọ.
قال ربي
Ànábì Zakariya ó ní wọ Ọlọ́run ọba mi.
إني وهن العظم مني.
Ẹ̀yin àbá alẹ́ kún ọ̀dọ̀ Pasuma bá mú yìí, ẹ̀ wá gbọ́n tó wá wí. Gbogbo wa tá a sì jókòó yìí, Wọ́n pè wá ní àgànúwà.
قال ربي إني وهن العظم مني.
Ó ní wọ́n lọ́mọ. Inni wahana al-asmu minni. Tọ́lá àwọn èèyàn ẹ bá ń wo Facebook ní ti kọ́lá bá tó kó yìí wọ́n lè ti máa sọ̀rọ̀ pé à ọ̀tún náà wà fà wọ́n lè tún lọ ga sọ̀rọ̀ ẹ̀yìn tẹ́ báyìí bá wọn Ọlọ́run ó bí yín. Wọ́n pe àwa ní àgànúwà.
قال ربي إني وهن العظم مني.
Ẹ̀yin tẹ́ jókòó bẹ́ẹ̀ bá fẹ́ bẹ Ọlọ́run àdúrà ní májẹ̀mú kì í ṣe káàkiri kí àdúrà mọ́lẹ̀. Ẹ wà Nábì Zakariya tí ń jẹ́ Sakaraya lọ́dọ̀ ẹ̀yin Kírísítẹ́nì. Ó ní wọ́n Ọlọ́run inni èmi Saka wàhánà asùnmù mi nì egungun mi ti dọ̀lẹ́ gbogbo egungun mi ò lè gbókù wà mi lè ṣe mọ́ ẹ̀ èmi wàhánà asùnmù mi nì wọ́n Ọlọ́run ó wò mí ní egungun mi ti dọ̀lẹ́ ebi egungun là á fi ṣe kínní ló fi máa bẹ̀ yẹ house ẹ̀sùn sókè ẹni kọ́ mu ni ebi egungun ni.
إني وهن العظم مني.
واشتعل الراس شيبا ولم أكن بدعائك ربي شقيا.
واشتعل الرأس شيبا.
Òbí kìíní kan bẹ́ẹ̀ wá sí àdúgbò.
واشتعل الرأس شيبا.
واشتعل الراس شيبا lẹ́yìn ìgbé gbogbo mi ti dọ̀lẹ́ tí mo lágbára àti lè pọ́ǹpù mọ́ ìwọlọ́run واشتعل الراس شيبا eré mi nìyí ó ti kẹfù ó ti ewu ni gbogbo eré mi wọlọ́run white ni nígbà tí mo hù dúdú rí mo ti dàgbà.
ولم أكن بدعائك رب شقيا.
Bọ́bá ní ṣàkíyá àwọn kan ń wò wá lórí awé wọn ni ah èyí ajá ń kéwì ṣàkíbò kò sí yàwó lẹ́yìn kọ́ọ̀fù.
ولم أكن بدعائك رب شقيا.
Olùwọ́ Ọlọ́run àwọn ìjà káwọn náà àdúrà tí ń ṣe yìí o wọ́n mọ̀ pé bí bá bẹ ìwọ Ọlọ́run ọgbà kí ló tó wá wí.
وإني خفت الموالي من ورائي.
Ẹ̀yin àfa wàkánà tí mọ̀rá àti àkìrà.
وكانت امرأتي عاقرا.
Adétúmọ̀ bí fahabuli min ladunka waliya.
فهب لي من لدنك وليا.
Àwọn Ọlọ́run àdúrà tẹ́mi sàkáńsẹ̀ yìí ìjà kàmú náà pé wọ́n Ọlọ́run ò ní gbà. Níjọ́ tí ìyàwó Khadija ìyàwó Ànábì ìyá tó bí Alhaji Pasuma àti gbogbo ẹ̀yìn yòókù. Níjọ́ tí ń ṣàdúrà ń bẹ ní ìsinmọ́ ni ayé ọmọ àpáàdìjà ṣẹ́kù láyé Ọlọ́run gbà bí ọgbà kò lè kọrin nígbà pàṣẹ ọba yìí kọrin láàárín ìṣẹ́jú 2 yóò dàpọ̀ ìyàwó Ànábì yóò dàpọ̀ ẹ̀ nínú gbogbo olórí láyé àkọ́kọ́ tèmi kọ́kọ́ rí kọ́mọ́ ti kọrin tayọ bí ìṣẹ́jú 2 àbí ìṣẹ́jú 3 yóò dàpọ̀ ìyá rẹ̀ lọ́ba dúpẹ́ fọlọ́run dúpẹ́ fọlọ́run yóò tún wá dúpẹ́ fún ìyá rẹ̀ ẹ wo nǹkan òun la kọ́ rí àti bí wọ́n bá wá ń lé ọtí wọn bá bá ọ kí ó ti wá àtàwọn náà pé oògùn kọ́ àdúrà ìyá rẹ̀ ló ń lò.
وإني
Ìyá rẹ̀ ti staff gbogbo ẹ̀ wájú Ọlọ́run Ọlọ́run sì gbà fún un. Àmọ́ orí ayé yìí máa wẹ́ kọ́ gbọ́.
وإني خفت الموالي من ورائي.
Anabi Zakari wọlọ́n wa inni khiftu al-mawaliya min wara'i wa kanat imra'ati aqiran fahab li min ladunka waliyan. Ìwọlọ́n ẹ̀rù ń bà mí àwọn generation tí ó dìde lára mi. Wọ́n máa pé ọmọ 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 kìnínní nu gbogbo wọn yẹn ẹ̀rù ń bà mí. Ọlọ́run ìdá lóhùn pé ń wò fún ọ ń wò fún ọ fà.
يرثني.
Ó ní ẹni bẹ̀rù àwọn ọmọ yẹn àmọ́ wa kanat imra'ati aqiran. Wọ́lọ́n ìyàwó mi àgànni àgànni múndíá mi lọ ayé lọ́wọ́ nísìnyí kò sì ní bí kankan tí èkó òun tó ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ẹkùn tó rún ọkọ̀kọ́ lọ lo nǹkan Ọlọ́run à báwo lè lo nǹkan kan torí mo ti dá o ò ní gbọ́ pa o sì ní gbọ́ po ẹgbẹ̀rún tó ń lò omi sì ń bẹ mo sì dá bábà ẹ gbọ́dọ̀ kàn kẹ́ yóò kò ti dúró Olùsítọ̀ wọn máa gbé àwa once once eré ẹ̀ lọ́dà once sẹ́sẹ̀ rẹ ni once.
فهب لي.
وإني خفت الموالي من ورائي.
وإني خفت الموالي من ورائي.
Ọwọ́ ni wàkánà tí wúrà àti àkìrà wọ́n Ọlọ́run ìyàwó mi àgànni ọba tó rí gbogbo ẹ̀ wọ́n sọ fún Ọlọ́run àmọ́ ìyàwó mi àgànni àmọ́ Ọlọ́run wọ́n bàbá bùn mí lọ́mọ o.
فهب لي من لدنك وليا.
Ayọ̀ ọmọ òun ni mo fẹ́. Ọlọ́run dá Khadija ìyàwó Ànábì náà lóhun jọ ti tọrọ ma. Ó ní mo bùn ọ ní ọ̀kan ṣoṣo bí ẹgbẹ̀rún ọmọ. Wọ́n bọ̀ ń pàṣẹ. Gbogbo ẹni tí máa ń kọjá lọ ní wọn kì í ní àtúnṣe wọn ni ó ń rántí ìyá ẹ pé ó di iye ọdún báyìí. Ìyá wa fọmọ rí sáyé lọ àbí ọ̀fọmọ rí sáyé lọ. Lónìí tí Pasuma bá ní eléré 14 ni mo fẹ́. Hip hop àtàwọn onífújì bíi tòun. Ẹ̀yin jàmọ́ gbogbo wọn mọ̀ wá ibi báyìí ọmọ búlọ́ọ̀kù. Àmọ́ wá wò pé àà ẹ wá bá ń bẹ lọ́hùn ni ládàá bá wá lára gbogbo tẹ́ ẹ bá kí kọlọ̀ bá rúùhù yá àwọn Khadija ẹ wọ́n máa rí ẹ wọ́n máa rí olùsí bàbá rẹ ti kúrìsì yóò ti fẹ́ tọ́gbọ̀n ọdún àwọn lòun ṣe bá ti di òfò kan tó ń ṣe wèrè wá wọ́n wá wẹ̀wù tán wá bọ́ sáàrin wọ́n tún wá lọ dirun èyí ṣe dáadáa wọ́n á bẹ lọ́hùn kọ́ lọ́hùn ọ̀yà ọ̀hún wèrè gbogbo wa ta kókó wa kó kírísì pa wa múra wájú olórin màjẹ́ kan mi nígbà kí a mọ ìwọ wọn kọ̀ mú.
وإني خفت الموالي من ورائي.
Àmọ́ ìyàwó mi ni àgànni fahabuli mi ladunka waliya àmọ́ Ọlọ́run mọ̀ wá tọrọ bọ́ba àdúrà tí ń ṣe lọ́wọ́ yìí fahabuli wá ta mí lọ́rẹ mi ladun.
من لدنك وليا.
Ìwọ Ọlọ́run mọ̀rọ̀gùn lẹ̀ ń ọ̀tọ̀rọ̀ ọmọ lọ́wọ́ ẹ̀ ìwọ lọ́lọ́mọ.
فهب لي من لدنك وليا.
Mo rí bàbá oníbà ń ọgbọ̀dọ̀ ẹ lọ́kọ̀ lọ́mọ lọ́dọ̀ ọ̀dọ̀ rẹ lọ́mọ wà.
فهب لي من لدنك وليا.
Mo sì rí èyí tí ń wo mi ń lẹ̀ tó ń pami sínú bàṣí àti òkè náà ní ó ti rí ọmọ ní yọ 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 lẹ́yìn ẹlẹ́dẹ̀ sẹ́lẹ́dẹ̀ lè wá lè mi àlẹ́ mi ń wọ́ ọmọ ọ̀npọ̀ ọmọ ní lẹ́yìn ẹlẹ́dẹ̀.
فهب لي من لدنك وليا.
Àmọ́ wọ́n Ọlọ́run bọ́ bá bùn mí lọ́mọ òun fahabli wà tàmí lọ rẹ̀ min ladunka, from you, direct from you.
وليا.
Wọ́n bá wà bùn mi wàlíyàn ààyè ọmọ. Gbogbo àwọn táwa wà mílẹ̀ nìyẹn yàfa tala wá pé tì àwa pé tì pàṣọ àtàwọn yòókù ẹ̀.
فهب لي من لدنك وليا.
Ó ní wọ́n ọmọ náà yàrí sùnì wàyàrí sùnmí ní àlì Yakuba wájà àlìhù rọ̀bì rọ̀bìyà.
يرثني
Ajá tí mo bí jẹ́ mọ tẹ̀lé ọ, ó ní yàrí sùnì. Àmọ́ ọmọ tí mo ní obìnrin wo yàrí sùnì ọmọ tí ó jogún mi.
ويرث من آل يعقوب.
Ali o ṣe lè sọ pé Ali.
يرثني ويرث من آل يعقوب.
Ọmọ tí ó jogún mi, òun ni ó bùn mi. Kódà àṣà àfi nǹkan ní nǹkan jogún àfi jowú. Ìjọba Nàìjíríà akéwù kan yìí bíbá yìí. Àjòwò tọ́da ó ní yàrá sùn ní ọmọ tí ó jogún mi ló fún mi kódà wọ́n yẹ́rì sọ mi ní àlì Yakuba kó tún wá lọ jogún bọ́bá bùnmi lọ́mọ náà kọ́mọ wọn tún lọ jogún nínú ìdílé ànábì Yakubu. Ẹ wọ́n gán ìjọba Nàìjíríà sí ọ̀yin ẹni lé Amẹ́ríkà, ìjọba Nàìjíríà ẹ lówó ń bẹ gbogbo orílẹ̀-èdè ayé ìjọba Nàìjíríà lẹ́kọ̀ọ́ wa lọ tẹ́ lọ jí kó lọ bẹ̀. Ẹ wá wo bó wọn ti ń ṣe títì tiwọn kẹ́ ẹ wá ṣe tiwa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe títì fún wa lónìí oṣù 6 náà láì lò àfikàjàgbé mọ́ páàkì kọ́ mọ́ páàkì nígbà gbogbo òun ṣe nǹkan kan ibi ẹ̀kọ́ kọ́ ṣe láì ní ọ̀nà tuntun.
يرثني ويرث
Ìjọba Nàìjíríà Ẹ wá jogun tó dá wá sórílẹ̀-èdè wa. Ẹ wo orílẹ̀-èdè wa ti rí wútawúta. Bí ẹ bá ti gbọ́dọ̀ nǹkan bá a san àwọn bàbá tán ẹsẹ̀ gbélé yìí, Ọlọ́run bá a san wọn lẹ́sàn lórí àwọn bàbá Tinubu. Gbogbo ìjọba táwọn ti lò Nàìjíríà yìí, èmi ò ní kàn tó ní láàyè lẹ́yìn bàbá Tinubu. Bàbá Tinubu, Ọlọ́run san yín lẹ́sàn àtàwọn ọmọ yín. Àwọn nìkan ní ìjọba tó dáa. Ẹ wo gbogbo ẹ ti tutù dáadáa, kò sí olè ọ̀wá káwa mọ́, ẹnìkan ò ké mọ́ wa, kò sí ọ̀rá ìsà afẹ́pàjọ kan bẹ̀ ọ̀sẹ̀ tó wọ́pọ̀ wá pé ẹ gbé síbẹ̀. Ìjọba Tinubu yìí ló dáa jù, bó ti dáa jù, irú ẹ̀sán tó dáa jù báwọn náà, bàbá Tinubu, Ọlọ́run bá a san yín.
يرثني.
Ọmọ tí ó jogún mi, òun ni mo tọrọ.
ويرث من آل يعقوب.
Yóò tó wá jogún, kó tó wá lọ jogún náà délé Anabi Yakuba. Wọ́n lè ṣe tó fi wí bẹ́ẹ̀ tó tó wá fi ní kó lọ jogún náà délé Anabi Yakubu. Wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo ọmọ méjèèjìlá tá Anabi Yakubu bí, anabi Ọlọ́run ní gbogbo wọn. Ẹ wo gan, kí ló tó wá wí?
واجعله رب رضيا.
Ẹ̀yin àbá ẹ̀sìn dákẹ́. Wàjàlí rọ́bì. Olúwa bá ń sọ ọmọ ọ̀hún tí mo ní okùn mi bá ń ṣe ní rọ̀bìyà, ọmọ tá a rí kínú máa dùn. Ẹ̀yin jàmá, níbo wọ́n ti rí pàṣẹ tínú òní dùn? Àrídùnnú ọmọ ẹ̀wọ̀n gan. Gbogbo ntọ́lọ́hún ọgbà fún ìyàwó Khadija nù, ó ti gba tànẹ́bí Ọlọ́run rẹ̀, ọwọ́ gba tìyàwó Khadija náà bẹ́ẹ̀. Níbo ń pàṣẹ dé tí mo pé ẹ à ń bẹ lábúlé ẹ̀dá àti wà ń bẹ̀ láti bá bàṣẹ wa lọ jẹ́ẹ́jẹ́. Ṣé ẹ̀rí bó ti yọ ọlọ́ọ̀kan mo ní ó Sunday dàgbòrúdé. Àwọn ọmọ mi ti bẹ́ àwọn tá a ti ń ṣe wá tá a ti ń gbádùn ara lọ bíbẹ̀ ti di tó àwọn ọmọ náà bẹ lẹ́yìn kínní àwọn tá àwọn ẹ ti mọ̀ wọn. Ó dé báyìí dé wọ́n sì wọlé ni mo ní yẹs a gbọ́dọ̀ kọ́kọ́ lo 30 minutes àbí ká sinmi ná máa dá wọn lóhùn. Mo ò fẹ́ kó náà gbàdá tún wọn ká wájú ẹ̀. Ó ní Ọlọ́run bá ń sọ ọmọ náà ní ọmọ táàrí tínú wa ó sì máa dùn, ọmọ àrídùnnú. Pasuma ní nínú gbogbo olórin àrídùnnú nàbá àrídùnnú kọ́. Kí ló tún wá wí?
يا زكريا.
Ẹ̀yin tẹ́ ẹ jókòó torí ká lè bàjẹ́ ti ṣàdúrà ń bò gbogbo ẹ̀ tán náà wọ́n ní àwọn ẹ̀ka yá Zakariya.
يا زكريا.
Ìwọ Zakariya.
إنا نبشرك بغلام اسمه يحيى.
Sọ̀tọ̀rọ̀ ọmọ náà ọ̀dà àdùn ọ̀nù pẹ̀lú ọmọ kan ẹ̀rí àdùn ọ̀nù pẹ̀lú ọmọ kan, ọmọ náà ismuhu Yahya. Yahya wọ́n lè ṣe tọ́lọ́hún fi sọ ànábì Yahya ní Yahaya. Ọlọ́run wa ní lam naj'al lahu min qablu samiyya.
ولم نجعل له من قبل سميا.
Ẹ̀kẹ́ ẹ̀kẹ́ ẹ wo afurasí yìí o, bàbá ń ké kúrò àyípadà wá ẹ ní pín wò. Wọ́n lè ṣe tọ́lọ́hún fi wá sọ wọn ní Yahaya. Ṣé Yahaya lọ́lọ́hún fi yé àpò bíi Ìṣáwù ìyàwó Ànábì Zakariya?
عليه الصلاة والسلام.
Yàyà la fi yé àpò bí ẹ kò lóyún rí. Àwa ni ìwọ wúńbù rẹ, ìwọ náà gbọ́mọ, ìwọ náà gbé ọmọ, àwa kì í Yàyà bọ̀. Ẹlòmíín ṣe bí rúnrún ni wọ́n fi bímọ ni ní ẹjọ́ ẹrún bí ẹ̀mẹ́ta mo fẹ́ kọ́ lóun gbàdúrà. Kọ́dà ó lè máa ṣe rìrìrì níbi tí ò ti farabalẹ̀, gbogbo ẹ̀ lè má dà síbẹ̀ tán lè ṣe kékeré lọ́wọ́ la kẹ́sẹ́ tí kìíní ń tẹ́kẹ́ yóò sì lọ fi jí lọ́mọ. Èyí tó wulẹ̀ wà máa tọ̀ sọ́lẹ̀ pé Ọlọ́run sá gbàdúrà wa ìbejì mi ò yá bí mo ti mọ lọ́nà èwo náà wulẹ̀ parí ẹ sí ẹnu ọ̀tọ́ bá rò ó bẹ̀ náà lọ́lọ́run nídìí kí ló wí?
قال ربي أنى يكون لي غلام.
Ẹ wá wo Ọlọ́run o. Anamisa kàńgbà tó gbọ́ pé àágùn ọlọ́mọ, ọmọ náà máa jẹ́ Yàyà. Ọwọ́ dáhùn ó ní Ọlọ́run ọba mi o.
أنى يكون لي غلام.
Bó o lọ Mósè jẹ́ tèmi Zakariya.
وكانت امرأتي عاقرا.
Ìyàwó mi rèé àgàn ní bó ni Mósè wá bímọ.
وقد بلغت من الكبر عتيا.
Kámọ́ bàgbẹ́ bẹ́ẹ̀. Kọ́lá kàdálíkà kọ́lá rọ́bùkà huwa alayya hayyinun wa qad khalaqtuka
علي هين.
Wá dúró mẹ́. Ẹ wá wo nǹkan. Ah, ó ní bóòlù ọmọ kan sì wá jẹ́ tèmi. Àbáṣe mi wá jì. Ọlọ́run wá ní àwọn màláíkà wá ní káàlà kàdálíkà níta wí fún ọ bọ́lọ́run ti wí náà nù ni. Wọ́n béèrè pé bóòlù ọmọ sì jẹ́ tiẹ̀. Huwa alayya hayyinun. Èmi ẹ sì sọ pé Allahu akbar.
Allahu akbar.
Huwa alayya hayyinun. Huwa nítorí wí fún ọ ni pé wọ́n fún ọlọ́mọ ni. Hayyinun. Ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀. Wọ́n ní rọrùn bóyá. Ayé bẹ́ẹ̀ á dá arúgbó ilayka quwwatal jima'. Agbára tá a bí tí ó àdúró báyìí tí ò ní lọ́lẹ̀ mọ́. Èmi Ọlọ́run mọ́ ní lọ́dọ̀.
قال كذلك ربك، قال كذلك ربك.
Farabalẹ̀, ó ti fẹ́ dàrú mọ́ ọ lọ́wọ́. Qala kazalika qala rabbuka huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'a. Ẹ̀yin ọ̀hákùnrin àmọ́ owó rẹ̀ wá ni.
قال كذلك قال ربك هو علي هين.
Tó o bá tó farabalẹ̀, ó tún kéde kúkè. Farabalẹ̀, má rush. Ọ̀ya.
قال كذلك قال ربك هو علي هين.
Ọ̀ya yìí, ọ̀rọ̀ fún mi Ọlọ́run. Kó o bímọ nísìn. Hayyinun. Ọ̀rọ̀ fún mi gan. Wọ́n á ní kí ló dé? Ó ní bí ana arudda ilayka quwwatal jimaa. Ẹ̀rí quwwatal jimaa. Quwwatal jimaa. Èyí tó wọlé ń wá kíní kan ní strong. Kíní kan lónà quwwatal jimaa. Agbára tí láì làgùn mu. Láì lo dúrọ́ọ̀gì. Ìwọ sàká farabalẹ̀ gbogbo tó ń kọ́ pílẹ̀ gbé wọn lágbára mọ́ egungun ti dọ̀lẹ́ àá. Ayé nà Ọlọ́run pé mi Ọlọ́run tí ó gbó wọn di. Àwọn obìnrin wọn ò fún wọn lóúnjẹ kò dùn wọn. Bọ́n ti jókòó. Ọkùnrin tí ń ha omi ìdákun máa ha pẹ̀pẹ́ síkíásíkíá. O ti fẹ́ dà bá ti àwọn yẹn kó lọ́dọ̀ wa. A sì gbádùn ara wa látàárọ̀ gba tó tí gbomi dé. Lọ yìí lọ́hùn àwọn òfúfú wá sí tẹ́lẹ̀. Wà lọ́dọ̀ wọn lẹ́yìn àwọn òfúfú kan gbọ́ yẹn ọ̀rọ̀ ọ̀rọ̀ làwọn sọ ń bẹ̀ wọ́n. Lọ gbé báwọn eléyìí ẹ mú mi sọ̀rọ̀ tẹ́ ń sọ dáadáa.
قال كذلك قال ربك هو علي.
Kọ́lá kàdálíkà kọ́lá rọ́bùkà.
قال كذلك قال ربك.
Sórí bọ́ọ̀rọ̀ nù tí kọ́lá kọ́lá sórí bọ́ọ̀rọ̀ nù. Wọ́n kàn wá rẹ̀ ìwọ́n náà ó rí bíbí tó bá yá. Àmọ́ tẹ̀ dáadáa o. Àwọn obìnrin bẹ́ẹ̀ bá fún wọn bẹ́ẹ̀ fún wọn lóúnjẹ kò dùn wọn. Kọ́dé yìí tí ń bá ń tínrín tọ́rẹ̀ rẹ̀ bá bí ẹ ṣe màmá láńṣílẹ̀ ẹ̀ ń lé yìí. Àwọn ìyá mi ní òní o, èyí ò mọ̀ nǹkan tí mò ń bá ara gbà. Òun fún ní òun fún dáadáa nù. Àmọ́ báyìí pé òun fún lónìí oṣù yìí kanlẹ̀ òun fún ní nǹkan kan mọ́. Kọ́mọ wa tóbi bí ọba wa ní màmá ń gbà sí tù. Ẹ̀rẹ́ ṣe ń yà àyà tẹ́ yà wọ́n á jẹ́ kí n ṣe gbé fún olórí burúkú tó fẹ́ sílé. Gbogbo nǹkan tí mèèyàn fi dùn tẹ́ fi ń sara kò sí kan tó ṣe bẹ́ẹ̀. Alára kò mọ̀ yà nínú. Lẹ́rìí nǹkan. Ọlọ́run ní wọ́n sàkà máa ṣe mọ́ta mọ́ ara rẹ̀. Ó wà aláyé ayé náà. Ọ̀rọ̀ fún mi Ọlọ́run. Bẹ́ẹ̀ ni arúgbó ilé kakó wọ́tà jìmá. Bàbá gbọ́ gbogbo ọ̀sán gbọ́ jìmá. Ẹ̀yin náà mo bí ó ṣe jìmá ó fún ẹ bẹ́ẹ̀. Ẹlòmí ẹ̀ sẹ́gbọ́n kan wọ́n dárúbá wa pàṣẹ jìmá ó. Ó ti ẹ̀ tó kò sí ní jẹ́ agbárùn bàbá kọ nígbà náà. Ẹ àwọn aṣọ tèmi bá wọ̀ ọba làǹṣàgà kéde. Ògbọ́n lóye bọ́ alágbára tèmi náà ọba làǹṣàgà ni. Agbára yẹ yá méjì.
اللهم ارحم لأمنا خديجة.
Ọ̀ ẹ̀ ń jama. Allahumma arham li ummina Khadija.
خديجة.
Ọlọ́run báwa sàlékún kí àlékún gẹ̀ fún yàrá wa Khadija ìyàwó ànábì. Ẹ̀yin tó bá ṣe pé torí tẹ̀ fi wá yín nù ẹ ṣe hámi kó ilẹ̀. Bẹ́ẹ̀ bá máa ṣe hámi àdúrà tá à ń tọrọ fún yàrá wọn. Wọ́n bá yẹn gbọ́ mi fún yín tẹ́ ẹ bá.
Mú ẹ mu haramu.
وزد
Farabalẹ̀ bá a bá ń ṣàdúrà fún yàrá tẹ́ ẹ bá ṣe á ní bẹ́ẹ̀ bá igbó oúnjẹ lébẹ̀ bá jẹ́ ẹ jẹ